Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing o. Na different news na dey land for our table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una, my people. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àgbààgbà, ẹ̀yin àgbààgbà tẹ́ tó wọ́n Nàìjíríà, ẹ bàjẹ́, ẹ dàrú ni, ẹ da gbogbo ẹ̀rú, ẹ jẹ́ káyé ayé youth nítumọ̀ sí wọn. Àdẹ̀wá ní lajú sílẹ̀ ní Yorùbá Nation táwọn ń wọ̀ lọ yìí pé kẹ́ ẹ tún wá kó àìsàn kọlù tiyín, wàhálà tiyín, ìdààmú tẹ kókò ní wọ́n Nàìjíríà, ẹ̀ tún ní wá kó sínú Yorùbá Nation fún wa. Gbogbo yín àmọ̀ pẹ́ ń bọ̀, torí ẹ̀yin náà ti rí báyìí, ẹ̀kọ́ ti fojú múmu hàn fún gbogbo yín. Àwọn òsàn kẹ́ má wà o. Yorùbá Nation wà fún gbogbo ọmọ Yorùbá adúláwọ̀ ní tá à ń ṣèdè Yorùbá. Èdè kan, ìṣe kan, ọ̀rọ̀ kan, ìmọ̀ kan ní Yorùbá Nation ní. Àmọ́ ṣáà ẹ bá ti kó kọ́lù yín tẹ́ ń bọ̀ wá sí Yorùbá Nation, ẹ má rò pé bá pẹ́ fẹ́ máa fọwọ́ lálẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ lálẹ̀ láìmọye ọdún ní Lagos State. Gbogbo bẹ́ẹ̀ ṣe kó àwọn ọmọ yín sípò nínú wọn Nàìjíríà, kò lè sáyè ẹ̀ ní Yorùbá Nation o, torí Yorùbá Nation ó fẹ́ sọ ẹrú dọmọ ni. Yorùbá Nation ó fẹ́ mú ìpín kó wá wá sí ìmúṣẹ fún ni. Yorùbá Nation ó fẹ́ sọ ara, ó fẹ́ fi ara dẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀ ni. Yorùbá Nation ó fẹ́ pín ìpín kálukú fún àlùbáríkà, ọlá, ọrọ̀, ìṣe àṣeèrí, oúnjẹ àjẹmọ́nú, àlùbáríkà ó ní Yorùbá Nation ń kó bọ̀ wá fún wa. Bọ́ àwa ní lajú sílẹ̀ kí ẹ̀yin tó ṣe pé ẹ̀yin lẹ bá wọn Nàìjíríà díẹ̀ àná kẹ́ ẹ sọ pé ẹ̀fẹ́ wọn Nàìjíríà gbàtẹ́yìn náà tí ì máa jẹun bẹ̀. Ẹ wo owó ribiribi tẹ fi ń gba ticket pé ẹ fẹ́ dìbò, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ mọ̀. Ẹ wo owó tẹ fi rán gbogbo àwọn èèyàn lọ sí umura. Tẹ ẹ bá ṣì gbé, Ọlọ́run ò lè ṣì gbà fún yín o. Tí ẹ bá ṣì gbé, Ọlọ́run ò lè ṣì gbà fún yín. Àwọn ò sọ pé kẹ́ ẹ máa join ní Yorùbá Nation. A sọ pé kẹ́ ẹ má darapọ̀ mọ́ Yorùbá Nation. A sọ pé ẹ nẹ́tọ̀ọ́ láti ṣiṣẹ́ ribiribi nínú Yorùbá Nation, bó ẹ lè wá síbí wọ́n máa fọwọ́ lálẹ́ fáwa. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé ókè o báyìí o, torí tá a bá tún fàyè gbà yín, àìṣòdodo ọwọ́ yín ló wà, àìnífẹ̀ẹ́ ọmọlàkejì inú ayé yín ló kún, torí ẹ ti ṣe fún wa lánàá kan àti mọ bí gbèsè ayé yín ṣe rí ní wọn Nàìjíríà. Bó ẹ lè gbé dé Yorùbá Nation bí, tẹ́ ẹ bá ti dé, ẹ máa tò sẹ́yìn ni. Ẹ ti gbọ́ àbẹ́ dáhùn, ẹ máa tò ní line by line ní. Kò dẹ̀ sí pé ẹ mo fọmọ oyè kan sílẹ̀ fáwọn wo wọn Nàìjíríà nìyẹn bá mu. Òfin ló máa máa ṣiṣẹ́ kó wá, òfin ní kálukú máa máa ṣiṣẹ́ tọ̀ ní Yorùbá Nation tá à ń lọ yìí pẹ̀lú òfin ni. Yorùbá nílùú tí ò nófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Kò sófin lórílẹ̀‐èdè Nàìjíríà. 99 constitution yìí fraud ni, àwọn Fúlàní ló kọ́, àtẹ̀yìn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá kọ̀ọ̀kan tẹ bá nípìn inú ẹ̀, so ẹ̀yin yẹn ló wúlò fún. Bọ́ Yorùbá Nation tá à ń wọ̀ lọ yìí, òfin ìpìlẹ̀, òfin ìpìlẹ̀, òfin ìpìlẹ̀, òfin tó máa dẹ gbogbo ilé àtọ tó ṣe pé ẹni tó ṣe pé ń ṣàlẹ̀ ń títì, òun náà máa òfin yẹn á mú ẹni tó wà lókè tó fẹ́ darí wa, á mẹ́ni tó wà láàrin tó fẹ́ darí wa, á mẹ́ni tó wà nísàlẹ̀ tó fẹ́ darí wa. Ọmọ tó ì tí ì bí, gbogbo ìgbà tán bá bí, òfin yẹn á mú náà. Kì í ṣe òfin tẹ́ ẹ ṣe sí wọn Nàìjíríà tó ṣe pé kò mú president, kò mú gómìnà, kò mú rep, kò mú àwọn tó wà ní House of Assembly, kò mú ẹnìkankan nínú wọn. Òfin titi yín mẹ̀kúnnù ló mú, òfin titi yín ọmọ Yorùbá ló mú, òfin titi yín ọmọ Yíbò ló mú. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Gbogbo ohun tẹ́ bá ṣe fún ẹ̀yẹ kẹsàn-án, ọba forget no forgive lọ́lọ́run. Tẹ́ bá rò pé ẹ ti ṣe, ẹ ṣe é gbé, ẹ ṣe é gbé o. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ni. So fún díẹ̀ ìtẹ́ bá ti ń kóra yín bọ̀, tẹ́ ẹ tẹ̀lé ra yín bí afọ́jú ra mọ́tò ó gbé fádití, arọ́ ń gbowó ẹ̀yìn. Àwọn ò ní ẹ má wà sórílẹ̀‐èdè Yorùbá, àní ẹ má darapọ̀ mọ́ fún wa, àmọ́ ṣé ẹ máa tò sẹ́yìn? Ẹ ti sọra yín dèrò ẹ̀yìn ọ̀ọ́kẹ́ wàánú ilé kẹ́ máa gbúròó ń ta bọ́n bá ṣe ń ṣe. Òtítọ́ náà fi pilẹ̀ eléyìí. Wọ́n gbé Yorùbá Nation sórí òtítọ́ ni, wọ́n gbé sórí òdodo, wọ́n gbé sórí ìfẹ́, wọ́n gbé sórí ìfọ̀kànbalẹ̀, wọ́n gbé sórí ìdùnnú, wọ́n dẹ̀ gbé sórí àṣeyọrí.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìrìn àjò Yorùbá Nation, kí yín. Mo kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run á san wá lẹ́san. Mo kí gbogbo àwa tá à ń ṣiṣẹ́ lábẹ́nú takuntakun, tá à gbójú síta, ẹ̀san á san wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń náwó, tẹ́ ń nára, tẹ́ ń ná gbogbo, ẹ̀san á san kó wá. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń kówó jẹ, gbogbo ẹ̀yin kàlòkàlò tẹ́ ẹ sọ Yorùbá Nation di ATM, ẹ̀gbọ́n wo lọ́tún, ẹ̀gbọ́n wo lósì, ẹ̀san sẹ̀yìn náà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilé tá a bá fi tọ́ mọ ni èrì ló máa wo. Gbogbo ohun tẹ́ ẹ sọ pé ẹ̀ ń kójọ, ẹ̀ ń kójọ, ẹ̀ ń kójọ, ohun tí ẹ ṣiṣẹ́ tẹ́ ẹ sọ pé ẹ̀ ń jẹ, ohun tẹ́ ẹ̀ ń jẹ sínú ẹ̀ jẹ báríkà, ohun tó máa kó bá yín lẹ̀ ń jẹ sínú. Gbogbo àwọn ọmọ Yorùbá, ayé wo ò ní pín yẹn kẹ̀, ojú ò ní ti ẹnì kọ̀ọ̀kan wa. A ní kábàámọ̀ pé kí ló dé ta fẹ́ gba òmìnira yìí. Lẹ́yìn ìgbà tá a bá gba òmìnira tán, a tún ní kábàámọ̀ pé kí ló dé tá a fi gbà. Ọlá àlùbáríkà júmọ̀ èní, ọlá àlùbáríkà òjò tó ń rọ̀ láti dájí tó ṣe wẹ́líwẹ́lí, a ní kábàámọ̀. Ìfẹ́ lọ́lọ́run béèrè lọ́wọ́ wa o, ẹ jẹ́ ká fìfẹ́ lò. Tá a bá ṣẹra wa, ẹ jẹ́ ká bira wa, o ṣe nǹkan báyìí fún mi, à má bínú o, mi ò mọ̀ pé bó ṣe. Tá a bá dẹ̀ ti bẹ̀rẹ̀ wa kó tán, kò sọ́gbọ́n kíjà má máa ṣẹlẹ̀. Wọ́n ń jà ní House of Assembly tán wà. Ìgbà tí wọ́n bá ti jẹ owó mẹ̀kúnnù, tí wọ́n mu omi mẹ̀kúnnù, tí wọ́n jẹ ata mẹ̀kúnnù, tí wọ́n jẹpo mẹ̀kúnnù, ìgbà tí wọ́n bá lọ kóra wọn jọ láti fẹ́ máa porí mẹ̀kúnnù láì dá, Ọlọ́run á ju àjàtúká sáàrin wọn. Ẹ̀rí tí wọ́n máa ń yọ ṣí àtira wọn, wọ́n á yọ ṣí, àmà ju ṣí àfúnra wọn, á fẹ́ fọ́ra wọn lórí. Ìjà títí wọn yẹn, ẹ̀san ni o. Ẹ̀san tèmi ó ń ké lórí wọn, tiẹ̀ náà ń ké lórí wọn, torí ohun tí kálukú yẹ kó yà kọ́ ló yà lórílẹ̀‐èdè yìí. Ìjọba ló tún gbogbo kálukú dá. Tá a bá wá ń sọ pé ìjọba, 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 àwọn wo gan níjọba? Àwa ara wa iná níjọba. Ṣé bá a gbé wọn dókè lórúkọ tí wọ́n fi yàtọ̀? Ìgbà tí wọ́n wà ń sàlẹ̀ tá a fẹ́ gbé wọn dókè, gbogbo wọn ní ìṣọ̀rọ̀ aráàlú. Ìgbà tó ń wà nísàlẹ̀ táwọn fẹ́ sọ pé bá pé àníkẹ́ ẹ lọ ṣojú wa, gbogbo wọn náà ń sọ pé àwọn máa ṣe déédéé àti dọ́gbandọ́gba fún wa. Ṣé wọ́n wá ṣe é fún wa? Tí wọ́n bá ti wọlé, gbogbo ohun tó wọ́n bá fún wa ní ìgbà tó wọ́n bá wọlé yẹn, ìyẹ́ ọdún 8 ni tàbí ọdún 4. Àwa ronú wa, arò làákàyè wa àti fùrọ̀ ronú tílé bá wá dá, àwa wò ó pé ṣé gbèsè ayé ta fẹ́ máa bá lọ lélẹ́yìí? Wọ́n yan àwọn bàbá wa jẹ́ńjọ́ kìíní àná títí wá di èní ni. Àwọn ọmọ náà, wọ́n tún yàn wá jẹ ní àná kan títí wá dèní. Ṣó wá da kan tún wá bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ wa títí dọ̀la? Òun la ṣe dìde pé sẹ́ Yorùbá Nation gbọ́dọ̀ bọ̀ sí. Gbogbo wọn tó sọ pé o fẹ́ kú sí wọn Nàìjíríà, oore wo náà ṣe é? Kí ni wọ́n ṣe fún ẹ? Kí ló lè tọ́ka sí? Ṣé gbèsè ayé tọ́mọ ẹ ń lò ṣó tẹ́ ẹ lọ́rùn? Ọ̀rọ̀ ọmọ láti primary school, ó lọ secondary school, ó lọ university, ó graduate, ìwọ náà ló ṣì ń bọ̀. Ọmọ yẹn sáré pé tóun bá lọ fẹ́yàwó, kí lóun fẹ́ fi bọ́? Ó tún fẹ́yàwó wá bẹ́ẹ̀, ó tún ń bọ́ ọmọ ẹ̀ tó rán léèwé, òun bọ́ yàwó, ó tún ń bọ́ ọmọ wọn. Ṣé ó dìgbà tó bá bọ́ ọmọ ọmọ ni? Wo ọmọ ẹ̀ tó ṣiṣẹ́, ṣó ń ríṣẹ́ gbà? Èrè òbí ni pé tó bá rán ọmọ lọ léèwé, kọ́mọdé kó ríṣẹ́, kó dẹ̀ rérè. Wọ́n tún dákún tòbí ni látara pé ìpìlẹ̀ òpìlẹ̀ ẹ̀rọ ni wọ́n fi Nàìjíríà lé, wọn ò gbé sórí òdodo tí mẹ̀kúnnù ọ̀dẹ̀ sínú ìrìn àjò tí wọ́n ń bá lọ ní wọ́n Nàìjíríà. Wọn ò fún mẹ̀kúnnù létò. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni tètò bá wà fún mẹ̀kúnnù, ìwọ náà wo àgbègbè ẹ, wo àgbègbè ẹ, níbo ló lè tọ́ka sí pé à mo jẹ mùdùmùdù ìjọba? Wo ilé ayé ẹ, èwo ló lè tọ́ka sí pé à mùdùmùdù ìjọba tí mo jẹ́ nù gbèsè ayé mi lélẹ́yìí? Wo àlámọ̀rí ẹ láti ibi tó ti ń bàbọ̀, wo ibi tó dé, èwo ló lè tọ́ka sí pé àṣeyọrí tíjọba ṣe fún ẹ lélẹ́yìí? Sórí bẹ́ẹ̀ ní gbogbo country ni? Sórí bẹ́ẹ̀ ní gbogbo country? Tá a bá wá ń sọ pé àwọn ìjọba díẹ̀ náà la máa pariwo ìjọba mọ́, àwọn ẹlẹ́sìn ńkọ́? Àwọn náà kópa nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin àgbààgbà ẹ̀sìn, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà máa wá bá ẹ̀yin lẹ máa ṣàdúrà fún wọn? Ẹ débẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, iye báyìí lówó yín, ẹ̀ bill wọn ọ̀ọ́kẹ́ tó bill àwọn iná àti mọ̀ pé owó lẹ kúkú mọ̀, ìran Yorùbá ni wọ́n lè kó 100 million sílẹ̀ fún yín. Gbogbo nǹkan tó bá wá wà tó jẹ́ nǹkan àṣírí, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ fún wọn látara pé ẹ ti fi owó ènìyàn ti fi bọ̀lá àlámọ̀rí àwọn ọmọ yín jẹ́. Àwọn wo ló ba ìlú yìí jẹ́ débi tó dé yìí? Ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ni.
Ẹlẹ́sìn Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àtẹlẹ́sìn àbáláyé, torí ilẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí aṣojú fún gbogbo wa. Ẹ̀yin iná máa wá bá ẹ̀ẹ́dẹ̀ ní ibẹ̀ náà pé ohun tó bá máa tù wá lára ní kọ́ náà ń ṣe bọ̀, látara pé ìmọ̀tara ẹni nìkan tí ìdílé mi bá ti jẹ, tó bá ti yó, ebi ń pọmọ ẹnìkan kan mi mọ̀ tẹni tó bàjẹ́ ọ̀kan yìí tẹ́ẹ̀dẹ̀bẹ̀ pé ó tì í ṣubú. Ọmọ ọlọ́mọ ò bá kàdí àgbákò kò kan ẹ̀yìn tẹ́ẹ̀dẹ̀bẹ̀ pé tó bá gbàdí àgbákò yẹn, ẹ̀san ń bẹ lọ́rùn fún yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀sìn, à ń sọ pé Yorùbá Nation tá a fẹ́ dá kalẹ̀ kò dúró lórí ẹ̀sìn. Ẹ jẹ́ ká sọ ọpọlọ wa kalẹ̀ kí 36 wá ṣiṣẹ́ àwọn ọmọ Yorùbá. Ẹ̀sìn yìí làwọn Fúlàní fi gbé wa mọ́ra títí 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 tá àmọ́ bí tá à ń lọ, àmọ́ bí tá à ń lọ, àádẹ́mọ́ bí a fẹ́ padà sí. Òun náà la fi sọ pé a fẹ́ dá tiwa kalẹ̀. Ìwọ tó o bá wá pè nínú ẹ̀sìn ẹ̀yin, ìwọ tó o bá jẹ́ lẹ́sìn tí o bá mọ̀ pé Yorùbá Nation ò lè pè ẹ́, o lè bá àwọn Fúlàní lọ. Ìgbà bá gba òmìnira Yorùbá, ìgbà yẹn la máa mọ ọmọ ọkọ Yorùbá, la máa mọ ọmọ àlè. Èmi dẹ̀ ń bẹ náà pé àsìkò tá a bá gba Yorùbá Nation, ìwọ tó bá dúró pé o fẹ́ máa dàrú ni, Ọlọ́run á yàn ẹ́ máwọn Fúlàní pẹ̀lú ògo Ọlọ́run. Bí ara ṣe ń ní mẹ̀kúnnù, wọ́n ń jí wọn gbé, wọ́n ń jí wọn pa. Ẹ̀yin ẹlẹ́sìn kan sì ń sọ pé àfikún dìbò ní 2023, ẹ sì ń fún ní full support, wọ́n sì wá ń bá yín, ẹ̀ sì ń ṣàdúrà fún wọn. Àrọ́mọdọ́mọ tí iná ń bọ̀ wá jìyà, torí iná ti dó, ó ti jẹ́, ó ti jó dórí kókó nílẹ̀ Yorùbá yìí. Kálukú ò mọbi tó fẹ́ yà sí. Àmúkáwí wọn ní pé wọ́n ṣí bọ́dà, orí ẹ̀jẹ̀ ni wọ́n ṣe fún yín pẹ̀lú bọ́dà àtẹ̀yìn tẹ̀ ń jubilate. Ìgbà tó ń wá ṣí bọ́dà, kí ló wálẹ̀? Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́ ni, kàkà kó sàn lára ìyá àjẹ́, gbogbo ọmọ ló fi ń bóbìnrin jọ, gbogbo ọmọ ẹ̀ bá àwọn obìnrin ló fi ń bí. Kí ni ìwúrí wọn Nàìjíríà tó ń sago mọ́wọ́? Kí ni ìṣírí wọn Nàìjíríà tá a fẹ́ máa sọ pé a fẹ́ máa ṣe lọ? Kí ni ìṣírí wọn Nàìjíríà láti 1960? Oore wọn náà ṣe fún wa? Kí ni ìṣírí wọn Nàìjíríà? Kí ni ohun tí wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá yìí? Àfi táwọn Awólọ́wọ̀ ti ṣe kalẹ̀. Ṣe bí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè, tẹ́ ẹ ṣe politician, tẹ́ ẹ ṣe ìjọba lẹ́yìn, ṣe gbogbo ilẹ̀ lọ sí ilé ọ̀fẹ́, ilé ìwé ọ̀fẹ́? Ṣé gbogbo nǹkan yín ọ̀fẹ́ ọ̀fẹ́ lẹ ṣe? Ẹ wá wo nǹkan tẹ́ ẹ̀ ń fojú tiwa rí, ẹ̀san á san yín. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Mẹ̀kúnnù ò lè dánmọ kan tọ́mọ́ bọ́ọ̀lọ́n tó ní wò ní fi wá sílẹ̀. Àdàbí àyàfi tó bá ṣe pé bí ìnira ṣe dé bá wa ni wọ́n ṣe fìnira tọ́ gbogbo yín láyé ìgbà yín ló kù. Ẹ̀san san kó wá yín, inshallah Rahman. Mò ń bọ̀ mí sí ìdè.
Where you for dey if you no be God, oh, where you for be if you no be God, oh, Mama SOJ. Thank God you made it. Thank God you are alive today. It is not by power, it is not by might. Mama SOJ. The lioness, you are a fearless woman. Line crosser, I celebrate you.
Ẹ má bínú ẹ̀yin tèmi, mo ti ní low battery. Wọ́n Nàìjíríà tẹ́ fẹ́ sí náà ni ààrí náà fi charge, ààrí kan ṣe kan. Ẹ fẹ́ káwa náà jẹ mùkútù ìjọba. Gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀sìn, a ní kẹ́ ẹ dìde sọ̀rọ̀ yìí. Ẹ̀ ń rí ìdásílẹ̀ Yorùbá Nation pé wọ́n fẹ́ máa gbẹ́bọ lárugẹ ni. Ẹ̀ ń rí ìdásílẹ̀ Yorùbá Nation pé ohun tọ́lọ́run ò fẹ́ náà fẹ́ máa ṣe ń bẹ̀. Ẹ̀ ń rí ìdásílẹ̀ Yorùbá Nation pé ohun tó fẹ́ ba ẹ̀sìn tí yín jẹ́ náà fẹ́ máa ṣe ń bẹ̀. Ìránṣẹ́ kan ò dín ìránṣẹ́ kan lọ́wọ́, àfẹnibá nira ẹ̀ lára. Ọlọ́run ló mọ ohun tó gbà lérò kó tó sọ pé ẹ̀sìn mẹ́ta ni kó wà nílẹ̀ Yorùbá. Ṣé yìí gbọ́ tọ́lọ́run ni? Ẹ wá fẹ́ sọ pé tipátipá o, gbogbo gbogbo a gbọ́dọ̀ máa ṣẹ̀sìn kan. Rárá, ẹni tí mọ̀nà ni kó mẹ̀ntẹ́nì ọ̀nà tó ti mọ̀. Torí pé kí ni ẹni tó sọ bá sọ pé òun ti mọ̀nà gangan ni ṣètọ́ni ń wá kiri.
Kápàdé àpadà sí aburú kó má lè wá bá. Ẹ wo gbogbo àwọn ìjọba àbòsí náà ń ṣe fórí ara wọn. Ṣé bí ìgbé ayé tí wọ́n ṣe rí láti ilẹ̀ òun ìgbé ayé àwọn ọmọ táwọn tó ń sì rí láti ilẹ̀? Tó bá fẹ́ rán ọmọ lọ sí private school, gbogbo wọn náà lọ dá private school ńláńlá kalẹ̀, wọ́n dá kalẹ̀ jàǹkàn jàǹkàn. Gbogbo àwọn olórí ẹ̀sìn náà, iléèwé tó ń dá kalẹ̀, ọmọ mẹ̀kúnnù ò lè lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gbogbo àwọn oníchọ́ọ̀chì yẹn, iléèwé tó ń dá kalẹ̀, ọmọ ọjọ́ mélòó ló ń lọ bẹ̀? Ẹ̀dẹ̀ afẹ́ bayé gbogbo òlu jẹ́. Ṣọ́ọ̀ṣì la rí rẹpẹtẹ, mọ́ṣáláṣí la rí rẹpẹtẹ, hòtẹ́ẹ̀lì la kọ́ rẹpẹtẹ, ilé epo lọ rẹpẹtẹ, kò sí ilé iṣẹ́ kankan. Ẹ ṣé yẹn la fẹ́ máa bá lọ? Yorùbá Nation ó máa bọ́ sí pẹ̀lú ògo Ọlọ́run. Ìwọ tó bá ní tẹ́lọ́rùn ló máa kángára ẹ̀, ló máa wá gbígbà. Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ṣé àkí ń wáyé la wáyé ni? Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Wọ́n mọ́ mi lójú, wọ́n tẹ̀mí mọ́lẹ̀, ẹ jẹ́ kó ń di ẹ̀. Gbogbo ẹ̀yin tá ẹ̀dẹ̀ joyè pé kẹ́ ẹ máa ṣọ́ gbogbo ẹni bá jà kiri lọ́nà, ẹ̀yin ni Ọlọ́run nìyẹn. Ilẹ̀ ìlú tèmi ni mo nífẹ̀ẹ́, mi ń ṣe blogger. Mo nífẹ̀ẹ́ ìran mi, mo nífẹ̀ẹ́ ìran mi, ìǹdẹ̀lẹ̀ gba ẹ̀sìn. Àná mọ̀mọ́ sàṣálá, ó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ó nífẹ̀ẹ́ gbogbo nǹkan ẹ̀. Kí lẹ wá ń bá wa sọ? Ìtọ́ ẹ̀ kí gbogbo yín fi dìde kájọ jàjà yìí. Ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ pé kò kàn yín, kò kàn yín, àmọ́ ṣá kò lè dùn mí. Gbogbo akọ́là máa jà fómìnira. Ìgbà tó ń gba independence jọ́ kìíní àná, mi rò pé bàbá ńlá kú ẹlòmíín wà nú wọn bọ̀, àwọn kan ló ṣiṣẹ́ fún, orúkọ wọn ò dẹ̀ parẹ́. Bíbélì ni wọ́n á sọ nípa tèmi pé mo ṣe wọ́n tí mo lè ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe máa yíká kálukú wa. Ẹ̀yin àríjẹ nídìí màdàrú, gbogbo ẹ̀yin youth tó jẹ́ pé ẹ̀yin ló yẹ ká rí lójú ọ̀nà yìí, ká ẹ̀pọ̀ rẹpẹtẹ, ẹ̀yin náà tún ránṣẹ́ dé torutoru, ẹ̀yin náà máa gbébọn fún, ẹ̀yin náà máa ní kẹ́ ẹ lọ pẹ́ ní báyìí, ẹ̀yin náà máa sọ pé ẹ lọ dàbò báyìí rú, ẹ lọ dàrìn àjò báyìí rú, ó yẹ ẹ lọ sáàrin àwọn Yorùbá Nation, ẹ máa lọ mú information wá. Ohun tó wọ́n bá ti sọ ń bẹ̀ mọ́ bá ṣe bí wọ́n bá gbé sí, ẹ jẹ́ káwọn máa mọ̀. Wọ́n dẹ̀ ń rán iṣẹ́ tó máa ba àrọ́mọdọ́mọ ẹ, tó máa ba ògo ẹ̀ jẹ́, ó dẹ̀ ń jẹ́. Wọ́n rán ẹ níṣẹ́ tí àrọ́mọdọ́mọ ẹ tí ò ní ríbi gúnlẹ̀ sí, ó dẹ̀ ń jẹ́ṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n rán ẹ ní iṣẹ́ tó ṣe é pé ó máa ba ayé ẹ jẹ́, ó máa bọ̀nà ẹ jẹ́, gbogbo nǹkan tó bá kójọ ń bẹ̀, ìbàjẹ́ náà ló máa gbẹ̀yìn, ó dẹ̀ ń jíṣẹ́ bẹ́ẹ̀. Àwa rí i pé kò yé ẹni, ronú kó pìwàdà. Àfogun lórílẹ̀‐èdè yìí, à ń sọ, à ń tún sọ, gbogbo àwọn tó bá pète ogun, àwọn ogun máa kó lọ, inshallah ramon. Ìran Yorùbá ò ní nǹkan tó lè fi jà bọ̀, á gbójú lọ́lọ́run. Gbogbo àwọn tó bá dúró pé sẹ́ àníṣẹ́, gbogbo bá ń ṣe fi wọ́n sínú igbó kiri, tí wọ́n kó gbogbo àwọn èèyàn sínú igbó, ẹ wọ́n bá ti blow alarm, gbogbo wọn máa bọ́ ta. Àwọn èèyàn kan fẹ́ wọnú igbó lọ láti lọ sọ pé àwọn ń sá lọ, àwọn ènìyàn máa máa pa wọ́n sọ̀hún ni. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú igbó, tẹ́ ẹ ready pé iṣẹ́ pààyàn pààyàn lẹ́yìn fẹ́ máa ṣe, ẹni tẹ́ ẹ̀ dá tẹ́ fẹ́ máa pa, Ọlọ́run tó ní ẹ̀mí gbogbo wa gba ẹ̀mí gbogbo yín sínú igbó yẹn ni. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Tá a bá wá rọ́mọ Yorùbá tó support ìrìn àjò yẹn pèsè ẹ ṣe bọ́n ti fún mi lówó, wọ́n sọ pé kó máa parun ẹ, ẹ parẹ́ ẹ, ṣekú parẹ́ ẹ kó tó tásìkò yẹn. Ẹ wo àwọn tọkọtìyàwó sójà tí wọ́n pa tán, gé orí wọn, wọn náà dájọ́ wẹ́ẹ̀dì sọ́nà ni. Ìjẹ́ tó bá ṣe pé ọmọ ẹ̀ kan ni wọ́n pa bẹ́ẹ̀, ẹ̀yin politician, tó bá jọmọ gómìnà kan ni wọ́n pa bẹ́ẹ̀, tó bá jọmọ àáfàá kan, adarí ilẹ̀ Yorùbá ẹlẹ́sìn náà pa bẹ́ẹ̀, tó bá jọmọ pásítọ̀ kan ni wọ́n pa bẹ́ẹ̀, tàbí tó bá jọmọ ẹni tó nórúkọ kan náà pa bẹ́ẹ̀, òkìkí àmà kan, ẹ wò wọ́n, ipò wo làwọn òbí yẹn fẹ́ wà? Ìgbésí ayé òun náà fẹ́ máa lò lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbogbo ẹ̀yin tí ẹ bá ti náwó sí pé ká pín, gbogbo ẹ̀yin tó ṣe pé àánú mẹ̀kúnnù ò bá ti ṣe lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé bí wọ́n ṣe ń pa wá kò kàn yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dúró pé àníbò 2023 ló kàn fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá dúró pé sẹ́ gbogbo bọ́n ṣe ń ṣe làálàá kòókò lórí ìrìn àjò Yorùbá Nation kò ní bọ́ sí, irú ohun tó ṣe àwọn sójà tọkọtìyàwó á ṣe ọmọ yín. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Ẹ̀ lè wá fi feel pains yẹn lára pé ah, ṣé bó ṣe ń rí leléyìí? Wọ́n á pàdé wọn lọ́nà, wọ́n á jórí wọn, wọ́n á pàdé wọn lọ́nà, wọ́n á bá wọn sùn, wọ́n á lọ bá wọn nú oko, wọ́n á gba rázọ̀. Ṣé ìlà fẹ́ máa bá lọ? Kò dẹ̀ lè dùn mí fẹ́yìn ìjọba ẹ̀rín ńlẹ̀ òkèlè tí ń fò bọ́. Ọlọ́run ló nílẹ̀, ló ní sánmọ̀, á máa já yín bọ́. Gbogbo yín á jábọ́ tán, ẹ̀ ní kù kan. Bó ṣe máa jẹ́ fún yín nìyẹn.
Ẹ wo bí wọ́n ṣe pààyàn tó lórílẹ̀‐èdè yìí, kí Tinubu má sọ kẹ́límọ̀ kan lé lórí báyìí. Ó wá ṣe tó wá lọ gbàpò tí ìbò àti ẹ̀gbọ́n Ọ̀ṣínbàjò. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tán wà ní House of Assembly yẹn, gbogbo àwọn tó wà ní Aso Rock, wọ́n ti gbé ọpọlọ wọn kúò, wọ́n ti kó ti màálùú sí. Ẹni tó ṣe vice president tí ò rí nǹkan kan ṣe, tá àgbọ̀ kẹ́límọ̀ kan, tí ò rí nǹkan kan, tí ò rí ipò kankan dì mú, òun lẹ́yìn wá sọ pé kó wá ṣe president fún yín. Wọ́n á kàn sọ gbogbo yín di súyà ni. Kó tó tó gbà yẹn, àwa ti kó lórílẹ̀‐èdè aburú o, orílẹ̀‐èdè mùjẹ̀mùjẹ̀, orílẹ̀‐èdè dààmú, orílẹ̀‐èdè ìnira, orílẹ̀‐èdè tí ó ń gba ẹ̀tọ́ lọ́wọ́ mẹ̀kúnnù fún ara wọn, orílẹ̀‐èdè tó ń fìyà jẹ mẹ̀kúnnù, tó ṣe pé tinú ọrọ̀ mẹ̀kúnnù ni wọ́n tún wá ń gbà tó ń fi sí tara wọn. Ọlọ́run á yọwọ́ kó láàrin yín, á yọ wá tán pátápátá láàrin gbogbo yín. Ọdún kú ọ̀la, mo lọ sí ọjà kan lérí àmì. Wàlékùn salam. Rúkọ̀yà àti Ayọ̀mídé. Wúmà yẹn ó ń ta máńgò, ordinary mango, mango òun ti dúdú sórí igbá tán. Ẹnìyẹn tún wá jẹ́ ayàyà tí ò lè sọ̀rọ̀ dáadáa. Mo fẹ́ jókòó ni, ó dẹ̀ fìfẹ́ gbà ó ní ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, tọ́lọ́run nílẹ̀ àtẹ̀kùn ẹ̀mú dúró tẹnìkan ni. Ó lé máńgò ní wàsówàsó. Ọmọ ẹ̀kan ti dàgbà tó dúró tì. Èrè kí ló wà lórí máńgò? Ó tún wá ń jó nítorí pé kán lè bára ja wàsówàsó. Ẹ̀yin ìjọba, ẹ wo bẹ́ẹ̀ ṣe bà ayé aláyé jẹ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ kálukú dìdàkudà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe mú ìgbésí ayé kálukú tẹ́ ẹ ṣáà ń lò bó ṣe wù yín. Mi ìmojú tí mo fi yọwọ́ lápò mo fún wúmà yẹn, torí àánú ẹ̀ ṣe mí. Ṣé gbèsè ayé tá a fẹ́ máa lò lọ lélẹ́yìí? Tí ò bá ṣe é ṣe, bí ò bá ṣe bí àjọṣepọ̀ wo ò bá lọ mọ́, a máa pín náà ni. Ìyí tí mo rí ni mo sọ yẹn o. Àìmọye, àìmọye, àìmọye ìmí àtúnlọ gbowó gbọ́múlé láǹtà nínú ìtí ò sọ́jà yìí. Wàláhì ẹnì kò sẹ́ni tó lè sọ ìwà lè sọ àwọn tí ò ṣe business tó ń kówó jẹ o, tó lè sọ pé ìgbésí ayé tóun lò lọ lọ́wọ́lọ́wọ́ yìí ó tẹ́un lọ́rùn ju ìyí tóun lò ní last year tàbí bí nǹkan bí ọdún 5. Ìran Yorùbá ti do oníbàárà. Ẹni tọ́wọ́ òdùn aṣọwọ́ báyìí, ó ń tọrọ báárà ni. Ẹni tó sòdùn á máa rìn tẹ́gídá ni. Kálukú ló ń wọ́nà àti là. Ẹ bà yé àwọn òbí jẹ́. Ògo àwọn òbí ẹ lò ó mọ́gbà títí yín. Ẹ wá nawọ́ mọ́ tàwọn ọmọ náà. Ẹ ti bà yé àwọn ọmọ jẹ́. Ọmọbìnrin dẹni tó ń bá ajá sùn nítorí 1.5 million. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ rojọ́ níwájú Ọlọ́run tó ní wá. 1.5 million tó ṣe é pé each local government tó wà nílẹ̀ Yorùbá yìí, owó tá à ń generate tó ń jáde nílẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ bá ń fún ẹnì kọ̀ọ̀kan ní 2 2 million, ó ka oṣù ní state by state, pé ẹnì kọ̀ọ̀kan 2 2 million ládùúrú owó tẹ̀ ń rí, tó bá kàn án pé kí ọpọlọ yín ṣiṣẹ́, gbogbo èèyàn amukú mẹ́kọ tẹ́ ẹ sọ pé bá pé ẹ dìpò mú yẹn, ọpọlọ yín ò ṣiṣẹ́, ẹ tún kó owó tiwa, ẹ ń lọ kó fáwọn kiri ni àwọn Haúsá. Ìwọ tó wá ń sọ pé tí ìlú bá wá ń rí báyìí, ojútùú ló yẹ ká wá sí, kì í ṣe pínpín ló yẹ kó wá sáyé. Àti pé kí ni wọ́n ṣe fún wa tí wọ́n ṣe fáwọn Haúsá? Kí ni wọ́n ṣe? Wá gbọ́ ìhun tí wọ́n ṣe fún ẹ tí wọ́n ò ṣe fáwúsá.
Kò ní dáa fún gbogbo wọn, àtàwọn tó bá lọ tẹ̀ka, àtàwọn tó fẹ́ gbé gbàbò, gbogbo wọn ò ní sóríire papọ̀.
Eléyìí tí ẹ ṣe pè fún yín.
Nítorí pé wọn ò ṣe dáadáa. Ẹ má jẹ́ bíbá ikú ọmọ ẹ o. Gbogbo mo ń sọ ẹnìkan sọ fún o, Isiaka lórúkọ tèmi. Tẹ ẹ bá béèrè pé ọlọ́pàá business center, máa sọ fún yín pé business center ọlọ́pàá wà.
My people, na the video na una new watch finish. So my people, una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.